بسم الله الرحمن الرحيم.
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا. وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين. إن الذين عند ربك لا يستكبرون عن عبادته ويسبحونه وله يسجدون.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي نزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا. والصلاة والسلام على خير الأنام سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àlékiọlá, ọba tó fi ìyọ̀ǹda sí ìpàdé wa ní àkókò tí Ọlọ́run ní kájọ máa wòra wa yìí, tá sì ń gbọ́ra wa. Àtọ́ ọlọ́dọ̀ ọba náà kó ṣe ìpàdé náà ní èrè jẹ́ fẹ́mi àti yín láyé àti lálkìyàmà. Mo wá tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad, ẹni tí Ọlọ́run ọba gbé ránṣẹ́ sí wa nígbé kó wá fi wá sórí ìlànà dáadáa táwa yìí, tá máa tara ẹ̀ sórí eré ayé, tá sì tún padà rí ìyọ́nú Ọlọ́run níjọ́ gbéǹde alkiyama. Ọjọ́ tí nǹkan ò ní lè ṣe fáàrí kan níwájú Ọlọ́run, mo jù ọ́ lọ, mo tó báyìí, kò ní wúlò níwájú Ọlọ́run ọba mọ́, bí ó ṣe wúlò tẹ́lẹ̀ níwájú Ọlọ́run nígbà tá wà láyé náà. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ àti gẹ̀fánàbí àti fáwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹni tó pọ̀wọ́ lé wọn pọ̀wọ́ lé wọn tí wọ́n rìn lórí ìlànà wọn látàná fi dòní àti títí láéláé. Àwa yìí náà Ọlọ́run jẹ́ àmọ́ bẹ nínú àwọn ẹni tí ìkẹ́ yóò tọ́ sí. Ẹ̀yin ọmọ ìyá wa alal-Qur'an, jákèjádò bí tẹ́lẹ̀ wà lórílẹ̀ ayé, tẹ́ ń wò wá láti iléeṣẹ́ wa, iléeṣẹ́ Sunna TV Yorùbá láti ìlú Benin. Akíra wa ní pé kí àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run àti orí ajẹ́njẹ́ tán rẹ̀ kó máa bẹ pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Atọ́ ọlọ́dọ̀ Ọlọ́run kó ṣàlékún dáadáa rẹ̀ fún wa, kó fi ẹsẹ̀ wa rinlẹ̀ títí àfikò láyé kárìn lórí ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kó ṣàforíjì fún wa, kó ṣàforíjì fún gbogbo àwọn ẹni tó ti ṣáájú wa ní mùsùlùmí, èyí tó ń bẹ láyé ni àti èyí tó ti kọjá sálkìyàmà. Pàápàá jùlọ àwọn ẹnìkan bẹnu ayé ẹnìkọ̀ọ̀kan wa tá a lè má ṣàdúrà fún, àwọn ìyá àti bàbá tí wọ́n tukọ̀ wá wá sílé ayé, àti àwọn ẹni tó sọ wá dolóríire níbi ìkọ́ni ní ìmọ̀ àti ìfinisórí ọ̀nà báwo nìyẹn ó ṣe là láyé tí yẹn ó sì rí tọ́lọ́wọ́n bá ṣe. Gbogbo onísábàbí ire nínú ìṣẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa, atọrọ ọlọ́dọ̀ Ọlọ́run kó dákun kó jọ̀ kó bá ṣàlékún dáadáa fún wọn. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin jama alal-Qur'an, ẹ̀yin tó ṣe wípé fúnra Ọlọ́run ọba ló ṣẹ̀ṣà yín, ló ṣẹ̀ṣà wa, ló ní ká máa bẹ nínú àwọn ìjọ olóríire. Ìjọ oníjọ olóríire, òun náà ni ìjọ àwọn ẹni tí wọ́n fi Al-Qur'ani fi ṣe àgbójúlé. Wọ́n fi ṣe àgbójúlé níbi ìtọ́ka lórí ohun tí wọ́n fẹ́ ṣe láyé. Wọ́n fi ṣe àgbójúlé lórí ìmọ̀ fi wá ìrànlọ́wọ́ lórí ohun tí wọ́n fẹ́ ṣe. Wọ́n fi ṣe àgbójúlé lórí ìmọ̀ tẹ̀lé òfin rẹ̀.
Wọ́n fi ṣe àgbójúlé níbi ìmọ̀ fi ṣe ìjọsìn fún ọba tó ní wọ́n. Gbogbo ẹni tó bá sì ti fi Alukur'ani fi ṣàgbójúlé nínú ètò ayé rẹ̀ àti ẹ̀sìn rẹ̀ tó fi dojúkọ Ọlọ́run, kò sínú ẹni tí ó ṣorí ibú mọ́. Ọlọ́run fúnra rẹ̀ ló sọ bẹ́ẹ̀, ó ní ma anzalna alayka al-Qur'ana litashqa. A sọ Alukur'ani kalẹ̀ fún ẹgbẹ́ kò fi wá ṣorí ibú o. Ṣùgbọ́n ohun tí Alukur'ani fẹ́ ṣe, illa tazkiratan liman yakhsha, yóò máa jẹ́ ìpenisákìyèsí, ìrántí pàtàkì fáwọn ẹni tí bá ń páyà àti mọ́ gbogbo ẹni tí bá ń páyà pé òun fẹ́ rí Ọlọ́run ní dáadáa. Kùránì ó máa tají, yóò máa pè sákìyèsí. Adúpẹ́ fọlọ́run tó kà wá kún ìjọ yìí, kó má yọ wá kó níbẹ̀ mọ́. Èyí tí Ọlọ́run ní àjọ fẹ́ gbéyẹ̀wò ní àkókò yìí, òun náà ni ahkamu tilawatil Qur'anil Karim, èyí àwọn ìdájọ́ tí ń bẹ fún kíkà al-Qur'an, àwọn ìdájọ́ tí yẹn gbọ́dọ̀ mójútó níbi al-Qur'an kíkà. Tá a bá fẹ́ wọnú àlàyé ọ̀rọ̀ yìí, ọ̀nà méjì láti mú. Ọ̀nà àkọ́kọ́ tá ti mú, òun máa jẹ́ àwọn àdájọ́ tó yẹ kí èèyàn mójútó kó tó lóun fẹ́ ka al-Qur'an. Ọ̀nà kejì tá ti wá mú, òun máa jẹ́ àwọn àdájọ́ tó yẹ kí èèyàn mójútó nígbà tí èèyàn bá ń ka al-Qur'an. Ìkíní kejì wọn, wọ́n jọ ń rìn ní tọkàn ò ṣe fi ilẹ̀. Pàápàá jùlọ Al-Qur'an tó ṣe wípé kìí ṣe ọ̀rọ̀ ẹnìkankan, ṣùgbọ́n ọ̀rọ̀ ọba tó dá ayé tó fẹ́ wa fẹ́ oore, ọ̀rọ̀ rẹ̀ ni. Èèyàn gbọ́dọ̀ ṣiyèméjì sí. Ẹni bá ṣiyèméjì sí gbogbo yìí tá a fẹ́ fi sọ̀rọ̀ yìí ò lè wúlò fún. Ọlọ́run bá sì ní dhalikal kitab la rayba fihi. Tíra tá à ń sọ fúnra wa nípa rẹ̀ yìí, kò síyèméjì nínú tíra yìí o. Tíra tá à ń sọ fúnra wa nípa rẹ̀ yìí, kò síyèméjì nínú ọ̀rọ̀ tá à ń sọ fún yín pé tíra yìí gangan fún rẹ̀ o, hudan lil muttaqin, ọ̀nà mọ̀ ló jẹ́ fáwọn ẹni tí bá ń pààyà Ọlọ́run, àwọn ẹni tí bá ń bẹ̀rù Ọlọ́run. Inna hadha al-Qur'an yahdi lillati hiya aqwam. Gbogbo àwọn ẹni tí bá ń pààyà Ọlọ́run, tíra al-Qur'ani yìí yóò máa tọ́ wọn lọ síbi ohun tí yóò máa jẹ́ kí wọ́n máa jẹ́ onídéédé níwájú Ọlọ́run. Yóò máa tọ́ wọn lọ síbi ohun tí yóò máa jẹ́ kí wọ́n máa ṣe àṣebádé ní ti dáadáa. Yóò máa tọ́ wọn lọ síbi tí wọ́n ti máa rí ìyọ́nú Ọlọ́run ọba wọn. Yájá sí pé téèyàn ò bá mọ ìdájọ́ tí ń bẹ fún Al-Qur'an, yóò mẹ́hẹ níbi àti ṣe ohun tí Ọlọ́run bá ń fẹ́ látọ̀dọ̀ rẹ̀ lérí Al-Qur'an. Béèyàn ò bá ka Al-Qur'an kún, kò ní ka ìdájọ́ tí ń bẹ fún Al-Qur'an, kò ní kà á kún. Béèyàn ò bá wá ka ìdájọ́ tí ń bẹ fún Al-Qur'an kún, kíka Qur'an gan kò ní lákàkún lọ́dọ̀ rẹ̀. Ẹni tí Al-Qur'an kíkà ò bá sì ti lákàkún lọ́dọ̀ rẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ náà ò lákàkún. Ẹ jẹ́ ká mú níbi tó gbé wa nítòsí. Ẹ wọ́n lọ́wọ́ ọba ọba àlekè ọlá nínú hadith kudisi kan ń sọ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó ní gbogbo ẹni tó ṣe wípé ìrántí mi ó bá di lọ́wọ́ tí ò jẹ́ ó ráyè béèrè nǹkan kan lọ́dọ̀ èmi Ọlọ́run, wa man shaghalahu dhikri an musa'alati, gbogbo ẹni tí ìmọ̀ ṣèrántí mi ó bá di lọ́wọ́ àti béèrè nǹkan kan nínú àwọn nǹkan tó lè fẹ́nu ọ̀rọ̀ ayé tí ò rántí béèrè lọ́dọ̀ mi, tí ò ráyè béèrè nítorí pé ìmọ̀ ṣèrántí mi yẹn ló jọba lẹ́mìí ẹ̀, A'taytuhu afdal mimma sa'ala aw yas'al. Ọlọ́run ṣàdéhùn pé òun ó fún onítọ̀hún léyìí tó dáa ju ohun tí ò bá béèrè tẹ́lẹ̀ lọ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run pa aláṣẹ, ó pa gbogbo aláṣẹ ń gbé ká máa ṣe ìrántí òun léyìí tó pọ̀. Ànábì wa jẹ́ ká máa gbé afdalu dhikri, nínú àwọn ohun tó dáa jù tí wọ́n fi ń ṣe ìrántí òun náà ni tilawatul Qur'an, ká máa ka al-Qur'an. Nítorí kíni? Oore tí ń bẹ níbi ń pé kí yẹn ka al-Qur'an, oore yìí pọ̀. Ẹ kọ́kọ́ wò ó níbi ládá tí ń bẹ lórí aráàfin kọ̀ọ̀kan. Ó bá sọ alif, ó gba ládá 10, lam ládá 10, mim ládá 10. Ìwà ka ojúwé kan, méjì, mẹ́ta. Ara àwọn ẹni tó ṣe ń gbé ìjókòó wọn, wọ́n fi ijọ́ méjì mẹ́ta wọ́n fi parí alukur'an. Ọlọ́sẹ̀ kan ń bẹ, ọlọ́sẹ̀ méjì ń bẹ, olóṣù kan náà ń bẹ. Ẹlòmíì lẹ láàrin oṣù 3 yóò sáà parí tiẹ̀. Ẹlòmíì wà yóò sáà rí pé òun ò lè mọ́ kàǹkankan nínú alukur'an, iye ọjọ́ tóun bá fi parí ẹ̀ ni. Ẹ bá ṣọ́ gbogbo àwọn ẹni tí bá ń ṣẹ̀mí bẹ́ẹ̀, ẹ rí i pé ilé koko níbi ọ̀rọ̀ ayé wọn kò ní pọ̀ tó. Gbogbo ẹni tí bá ń ṣẹ̀mí bẹ́ẹ̀, ẹ padà rí pé ọ̀rọ̀ wọn ò mọ̀ sábà lójú. Àwọn náà ò ní ṣaláyè mọ́ níṣòro nú ayé, àmọ́ ìṣòro kan tí ó ṣe ń gbé tí ó mọ tètè rí dẹ̀kun ni, ìṣòro kan tí ó tètè máa rí ọ̀nà àbáyọ. Àwọn ẹnìkan ni tó ṣe ń gbé Ọlọ́run ọba ó tètè máa fi mọ̀nà lórí ohun tó yẹ kán ṣe. Báwo ló ṣe yẹ kán ṣe tán máa fi ṣe kòńgẹ́ ìyọ́nú Ọlọ́run lérí yìí tí ń bẹ láàrin àwọn àtọlọ́run? Báwo ló ṣe yẹ kán ṣe tán fi máa ṣe èyí tí ó dọ́gba lórí àwọn àti àwọn ẹ̀dá Ọlọ́run lórílẹ̀? Ìmọ́lẹ̀ l'Al-Qur'an. Ó wá yẹ kéèyàn ṣọ́ àwọn ìdájọ́ fún. Alákọ̀ọ́kọ́ àwọn ìdájọ́ tẹ́lẹ̀ yìí sì ṣe pàtàkì, yálà ó jẹ́ Al-Qur'an àbíṣẹ́ míì náà tí yẹn fẹ́ ṣe lẹ́ni tó fẹ́ fi wojú rí Ọlọ́run. Al-Ikhlas, kéèyàn ṣe láti inú ọkàn pé nítorí Ọlọ́run mo fi ń ka Al-Qur'an, nítorí Ọlọ́run ni mo fi ń ka Al-Qur'an. Kéèyàn lásìkò tó ṣe wípé ẹ̀dá kan ò fẹ́ sí ń bẹ̀, bẹ́ẹ̀ dá sì wà ń bẹ̀ kò rí tí wọ́n rò. Ihun tí ń kà ó dojúkọ Ọlọ́run pé Ọlọ́run, èyí tí mò ń kà yìí o, jẹ́ kó máa bẹ ní ìpamọ́ fún mi lọ́jọ́ tí ó padà wúlò fún mi. Tọ́jọ́ kan bẹ tí ohun tí ń kà ni ó gbọ́dọ̀ wúlò fún. Ọjọ́ wo ni? Ọjọ́ pé a ilé kókó dé, ìwọ Ọlọ́run, wọlá Al-Qur'ani tó jogún fún mi tí mò ń kà, sọ yìí dẹ̀rọ̀ fún mi. Ilé kókó tayé, bẹ́ẹ̀ náà ni ilé kókó alkiyama láti inú sàárè. Ẹni tí ó bá jẹ́ alal-Qur'an tó ní ikhlas nínú ohun tí fi ń ka al-Qur'an, tó bá fẹ́ kó láyé, ilé kókó tó yẹ kó bá kí ẹ̀mí tó bọ́, Ọlọ́run sọ di rọrùn fún. Ọlọ́run sọ nínú al-Qur'an, ó ní innal ladhina qalu rabbuna Allahu thumma istaqamu. Àwọn ẹni tó gbà pé Ọlọ́run ò pé méjì, Ọlọ́run ọba Allahu nìkan náà lọ́ba wọn, tán sì dúró lórí bẹ́ẹ̀. Ẹni tó dúró lórí bẹ́ẹ̀, ẹ rí i pé kò lè má fi Al-Qur'ani fi ṣiṣẹ́ láyé. Ọlọ́run nígbà tí ẹ̀mí bá fẹ́ bọ́, tatanazzalu alayhimul malaika, àwọn màláíkà ó sọ̀kalẹ̀ wá bá wọn, malaikatu rahma, àwọn màláíkà aláàánú. Ọlọ́run ó ní pé ọyá ẹ lọ́ba, ẹ lọ́ fi láyà balẹ̀. Alla takhafu, ẹ má bẹ̀rù ibi tẹ́ ń bọ̀ torí ẹ ti ṣe dáadáa síwájú. Wala tahzanu, ẹ má bànújẹ́ lórí ibi tẹ́ kó torí ẹ balẹ̀ jẹ́, àwa náà ò ní jẹ́ kẹ́yìn yín bàjẹ́. Wa abshiru, inú yín kò má dùn kalẹ̀, bil jannati allati kuntum tu'adun. Aljanna tọ́lọ́hun ṣe ládéhùn fún yín pé tẹ́ bá mójútó alukur'an ẹ rí, ẹ bẹ̀rẹ̀ sí ni máa dunnú pé ó ti jẹ́ tiyín. Allahu akbar. Ikhlas ni ó jẹ́ kí yẹn rí wẹ́ o. Tó o bá ní ikhlas, o ò lè rí o. Tó o bá ní ikhlas, o ò lè rí, nítorí pé Ọlọ́run ọba ń sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith kudusi, ó ní man amila amalan ashraka fihi ma'i ghayri taraktuhu wa shirka. Ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ kan tó tún wá dà níyàn kan lórí iṣẹ́ náà tí ń ṣe sára nǹkan kan yàtọ̀ sí mi Ọlọ́run, àtòun àti iṣẹ́ náà yín fi wọ́n lè gbé ẹmọ yanjú ara yín, bùkátà yín. Nítorí pé kí ni? Ana agna shuraka ani shirk, mo rọrọ̀ kó o níbi kó ajá sí pé ẹbọ lèèyàn ó ṣe Ní wàá gbà lọ́wọ́ ẹ̀, ìbùkátà ẹ̀ àtàwọn ẹni tó fẹ́ ṣẹbọ. Tá a bá ń sọ ẹbọ, ká bu epo sórí òòṣà nìkan kọ́. Tó bá ti lè mọ iṣẹ́ tá à ń ṣe tá fi ń wojú rẹ̀ Ọlọ́run, tó bá ti ń lè gbé àníyàn míì sí, bóyá àníyàn káwọn èèyàn gbádùn ẹ, àníyàn àwọn babalágbájá bá gbọ́ nísìnyí ọmọ ní àfáàná mo máa ń gba tiẹ̀ gan, kán lè mọ bùn ẹ́ nìkan, àbí àníyàn pé gbogbo èèyàn kó já sí pé ìwọ náà ní kán mọ gbà fún, kán mọ sáré wàdùn ẹ̀. Tó bá ti ń láwọn àníyàn ni, ó ti ń baṣẹ́ jẹ́. Àwọn ohun tá à ń pè lẹ́bọ nìyẹn. Kò dìgbà tó bá kúnlẹ̀ fún òòṣà kó tó ṣẹbọ. Ọ̀nà pọ̀ tí yẹn ń gbà ṣẹbọ, ọmọ ìyá mi. Idan ikhlas òun là kọ́kọ́ tó jẹ́ ìdájọ́ tí èèyàn gbọ́dọ̀ mójútó, ní pé kò gbọ́dọ̀ má wáyé kéèyàn tó ka Al-Qur'an. Hadha la budda minhu. Bákan náà, nínú ohun tó jẹ́ ìdájọ́ tí èèyàn bá fẹ́ ka Al-Qur'an, òun ní pé kí ni kéèyàn máa bẹ lórí ìmọ́tótó, at-tahara. At-tahara, ìmọ́tótó. Tó bá ṣe pé ẹ̀gbin kékeré ni níbi ìtọ̀, ìgbọ̀nsẹ̀, iṣó, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó ló ẹ ní àlùwàlá kó tó lọ gbé Al-Qur'an, kó tó bẹ̀rẹ̀ sí ní máa kà á. Tó bá ṣe ń gbé ẹ̀gbin ńlá níbi jánábà àbí haidọ̀ àbí nifas, ó láti lè mọ́ná kó tó di pé òun fẹ́ gbé Al-Qur'an, òun fẹ́ máa ka Al-Qur'an. Bọ́tẹ̀ já sí pé ìyapa ẹnu ó ṣẹlẹ̀ díẹ̀ látọ̀dọ̀ àwọn onímọ̀ níbi àwọn obìnrin tó bá wà nínú haidọ̀ àbí nifas níbi Al-Qur'an kíkà. Naam, at-tahara, ọlọ́wọ́n bá ọba àlékiọlá ń sọ fún wa, ó ní inna Allaha yuhibbu tawwabin wa yuhibbu al-mutatahhirin. Ọlọ́wọ́n bá ọba àlékiọlá ó nífẹ̀ẹ́ sí àwọn ẹni tí bá máa ń ṣe mọ́tótó kò níbi ẹ̀ṣẹ̀, tán bá máa ń fọra wọn mọ́ kò níbi ẹ̀ṣẹ̀, ìyẹn tán bá máa ń túbá. Ìhun tí ń jẹ́ pé ká túbá ni pé ká ṣe mọ́tótó kò níbi ìdọ̀tí ẹ̀ṣẹ̀, ká jáwọ́, ká jìnnà sí i. Bẹ́ẹ̀ lọ́lọ́run sì máa ń nífẹ̀ẹ́ sí àwọn tí bá máa ń ṣe ìmọ́tótó ara, ìmọ́tótó ara, ìmọ́tótó aṣọ, ìmọ́tótó ààyè tá à ń gbé, ìmọ́tótó ààyè tá à ń lò, ìmọ́tótó ààyè tá ti ń ṣe ìbádà. Ọlọ́run sọ fún Ànábì sallallahu alaihi wasallam, ó ní wa thiyabaka fatahhir, aṣọ rẹ̀ kọ́ máa ma. Ìyẹn tá a bá fẹ́ tú ògiri alukur'an, a bá fẹ́ wọnú ìfọ́síwẹ́wẹ́, ó níbi tọ́lọ́run ọba ń bá Ànábì sọ̀rọ̀ lọ́nbẹ̀. An-nadhafatu minal iman, Ànábì ló sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ká jẹ́ni tí ó ní ìmọ́tótó lára ìgbàgbọ́ níbẹ̀. Ẹni tá a bá pè lónígbàgbọ́ òdodo yóò nífẹ̀ẹ́ sí àti mọ́ mọ́ tónítóní. Ànábì tún sọ nínú ọ̀rọ̀ mi sallallahu alayhi wa sallam, ó ní at-tuhur shatrul iman. Kíyàn jẹ́ni tí ó máa mójútó ìmọ́tótó, ó ti ní ìdajì ìgbàgbọ́. Àbẹ́ẹ̀ rí bẹ́ẹ̀, kíyàn ní ìmọ́tótó nígbà tó bá fẹ́ lọ dí alukur'an, nítorí bọ́lá wọn bá ní la yamassuhu illa al-mutahharun. Mo tẹ̀ já sí pé àlàyé pọ̀ lórí tafsiri àyà yìí. Àwa ò mú tibi tó sọ pé alukur'an ni Ọlọ́run ọba fi ń bá wa sọ̀rọ̀ ńbẹ́ pé ẹni tí ó bá fọwọ́ kan o, kó jẹ́ni tó mọ́, kó jẹ́ni tó mọ́. Àti wípé tá bá ní pé ká wo àwọn ẹ̀rí tó sọ fún wa pé ká mọ́, ìdájọ́ ká mọ́ ó ṣẹlẹ̀ lé wa lórí ká tó gbé alukur'an, ó pọ̀ tiyantiyan nínú alukur'an àti nínú hadith. Tá a bá fẹ́ gbé sínú làákàyè, ó ṣe déédéé pé èèyàn gbọ́dọ̀ mọ́ kó tó lọ dé alukur'an. Ìwọ náà wò bó bá jókòó, àbí bí èèyàn ó bá jókòó lọ́dẹ̀dẹ̀, ó ti ọmọ rẹ tọwọ́ ẹ̀ bá dọ̀tí, àga tó sì ṣe sínú ilé, àga aláwọ̀ funfun ni, àbí àga kan tó ṣe ń gbé àwọ̀ tó fi ṣe kì í gbà dọ̀tí, o ò ní fẹ́ kán fi ọwọ́ tó dọ̀tí. Èèyàn jẹ ọbẹ̀ bùṣe, kò wá fọwọ́ dáadáa, o ò ní fẹ́ kó fọwọ́ tó dọ̀tí kó fi kan àga rẹ. Ká tó wá sọ aṣọ tó wọ̀, talẹ́ lè rí kó mú aṣọ tó wọ̀ báyìí kó máa fi nu ojú àbí kó máa funkun sínú ẹ̀, á máa rí lẹ́ni ìdọ̀tí. Àbẹ́ rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ yẹn bá jáde nísìnyí ta làágùn sínú aṣọ, nígbà tá a bá dé yóò rìn wá lára gbé ká tó gbàṣọ yẹn kalẹ̀, á sáré nà á sá. Nítorí kí ni? Ìmọ́tótó ni. Nígbà tá a bá ń ṣe bẹ́ẹ̀ fún àwa tó ṣe ń gbé inú yẹ̀pẹ̀ la fẹ́ parí ọ̀rọ̀ wa sí, inú yẹ̀pẹ̀ la ti wá, inú yẹ̀pẹ̀ la fẹ́ parí ẹ̀ sí.
Ìdọ̀tí ni wá fúnra wa ti tẹ́lẹ̀. Ọba tó wá mọ́, tó kọjá, tí mímọ́ rẹ̀ kọjá ohun tí ọpọlọ ẹ̀dá gbé, mímọ́ rẹ̀ kọjá ohun tí ẹnu ọmọ èèyàn lè máa ròyìn. Ọlọ́run ọba ọba àlekè ọlá, inna Allaha tayyib wa la yaqbalu illa tayyiba. Ọba tó mọ́, tó rẹwà, tó dáa ni, kò sì ní gbà nǹkan kan àfi nǹkan tó mọ́, tó rẹwà, tó dáa. Wa inna Allaha jamil yuhibbul jamal. Ọba tó yáàyè lọ́lọ́run, ó sì máa ń fẹ́ nǹkan tó yáàyè. Ǹjẹ́ lábẹ́ bẹ́ẹ̀, nínú làákàyè gan, ká má fi lọ̀dí ọ̀rọ̀ Ọlọ́run, ó ṣe pàtàkì. Ká wá mọ́ náà, mímọ́ ara, kódà ẹnu tó fẹ́ ka alukur'an kóhun náà mọ́, ẹnu tó fẹ́ ka alukur'an kóhun náà mọ́. Abba nínú sunna anabi sallallahu alayhi wa sallam ló fi jásí pé gbogbo àlà anabi ó máa rorin, anabi ó máa rorin, anabi á máa, yóò máa ṣe kíni, yóò máa rorin, yóò máa mọ́ ẹnu ẹ̀ ní gbogbo ìgbà. Kánabi jorin kó máa mọ́ ẹnu, nǹkan kan ní iṣẹ́ kan ní tí máa ń jọ ànábì lójú, ó jọ lójú dídé bíi pé ó padà ń jẹ́ lára iṣẹ́ tó ṣe kẹ́yìn Kẹ́mi tó bọ́ lára ẹ̀. Abẹ́rẹ́ ìgbà tí ànábì sallallahu alayhi wa sallam lọ́jọ́ tí ó jáde láyé, àárẹ̀ ti dé tán. Ìyá ńlá wa Aisha radiyallahu anha ó jókòó kalẹ̀ báyìí, ó wá gbé orí ànábì, ó fà á síbi gbáyà báyìí. Àbúrò ìyá ńlá wa Aisha Abdulrahman wá wọlé, wá wò wọ́n. Ànábì tajú sókè báyìí, orí Abdulrahman tó wọlé, ó wá rí pé ó mú orin kan lọ́wọ́. Bí ṣe ń wò, ìyàwó ti gbọ́kọ̀ ẹ̀ yé, ìyàwó rí radiyallahu anha, ó ní ṣé o fẹ́ ni? Torí ó mọ̀ pé ó fẹ́ràn orin. Ànábì ò lè sọ̀rọ̀ mọ́, ó wá mírí báyìí pé bẹ́ẹ̀ ni. Ìyá ńlá wa Aisha wá gba orin ni lọ́dọ̀ ọmọ ìyá rẹ̀ Abdulrahman, ó wá fi eyín, ó fi tẹ̀, ó fi tẹ̀, ó fi jẹ́ kó lè rọ̀, ó wá fi kín ànábì lẹ́nu báyìí sallallahu alayhi wa sallam. Ọlọ́run fi ó ṣe, ó fi pàtàkì ká ronú, ká mọ mọ́ ẹnu, ó fi hàn wá títí ó fi ń jẹ́ lára àwọn iṣẹ́ tànàbí ṣe kẹ́yìn fi kó láyé. Torí àwọn iṣẹ́ tí ẹ̀dá bá ṣe kẹ́yìn fi kó láyé, ó ní ṣe pẹ̀lú àtúbọ̀tán rẹ̀ níwájú Ọlọ́run. Ẹ̀yin náà rí anabi sallallahu alayhi wa sallam, ó ní lawla an ashukka ala ummati la amartuhum bis-siwak inda kulli salah. Riwaya mi ní la amartuhum bis-siwak inda kulli wudu. Tí kì bá ṣe pé ń sọ di nǹkan ìnira fún àwọn ẹrú mi ni, tó ṣe ń gbé bí wọ́n ṣe iṣẹ́ wọn ò wọlé ni, nítorí pé Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Àmọ́ tí bá ní kí n gbé kalẹ̀ bẹ́ẹ̀, yóò bọ́ sí ìnira fún wọn, yóò wá di pé tán bá rorí hàn nírun, tán bá rorí wọn lálọ́lá. Tí ò bá sí pé yóò dà bẹ́ẹ̀ ni, ń pa wọn láṣẹ pé gbogbo ìgbà tán bá fẹ́ ṣàlùwàlá kàn máa rorí. Nínú ìwáyà mi, ó ní gbogbo ìgbà tán bá fẹ́ kírun kàn máa rorí. Ó jẹ́ pé àwọn onímọ̀ wa jẹ́ ká gbọ́ yínú súnà pé èyí tó dáa jù ní pé ká tó ṣàlùwàlá ò ká máa rorí, àbí ká tó kírun ká máa rorí. Anabi sallallahu alayhi wa sallam ó tún sọ fún wa, ó ní asiwak mutahhiratun lil fam mardatun lirrabb. Kẹ́yìn ìmọ̀ rorí, ìmọ̀ lo siwak yóò máa jẹ́ kí ẹnu máa mọ́, yóò sì máa jẹ́ kí èèyàn máa rí ìyọ́nú Ọlọ́run. Mardatun lirrabb, a máa fa sábàbí kí èèyàn rí ìyọ́nú Ọlọ́run. Lára àwọn ìmọ́tótó téèyàn gbọ́dọ̀ mójútó nígbà tí èèyàn bá fẹ́ ka Alukur'ani nìyẹn. Ẹ̀rí yóò fa sábàbí débi pé ẹ̀rí pé anabi sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé nígbà tá a bá fẹ́ kírun ká má máa jẹ àlùbọ́sà àti ayù, nítorí pé òórùn wọn o yóò máa ní àwọn mùsùlùmí lára. Gbogbo yẹn kọ́ lóòórùn náà máa ń dọ́gba fún. Wal malaikatu tata'adha mimma yata'adha minhumul muslimun. Tí bá sì ń ní àwọn mùsùlùmí lára, yóò máa padà fa ìnira fáwọn màláíkà, torí gbogbo ohun tí bá ní mùsùlùmí lára máa jẹ́ ìnira fáwọn màláíkà bákan náà. Ẹ̀rí ǹjẹ́ nítorí bẹ́ẹ̀, bí èèyàn bá ka alukur'an, kí èèyàn jẹ́ ní tó ṣe ń gbé gbogbo àwọn nǹkan tí ò ní mú òórùn dáadáa jáde ní ẹnu, kí èèyàn jìnnà sí, kí èèyàn sì mọ ẹnu ẹ̀. Bákan náà, kí èèyàn jẹ́ ní tó ṣe ń gbé yóò mọ́ lára, yóò lò lọ́fíńdà tó dáa. Ń bẹ nínú àwọn ìdájọ́ tí èèyàn lè mójútó kó tó di pé èèyàn ka alukur'an. Díẹ̀ lélẹ́yìí nínú àwọn èyí tá a lè mójútó kó tó di pé a ka alukur'an. Tá bá wá ń ka Qur'an nǹkan tá à ń ṣe tìláwà, kí làwọn nǹkan tó yẹ ká máa mójútó? Ẹ máa tẹ̀lé wa ká lọ. Ọlọ́run ọba ọba àlekè ọlá kò ṣe ní ìrọ̀rùn fẹ́mi àti yín.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ Sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ̀lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah. Ẹ̀yin ọmọ ìyá wa alal-Qur'an, gẹ́gẹ́ bá ṣe ń bá bọ̀, àwọn àdájọ́ tí ń bẹ fún tilawatul Qur'an al-Karim, èyí kan tá a lè mẹ́nu kò nítorí pé Ọlọ́run ọba ò mẹ́nu kò, nítorí pé ànábì ò mẹ́nu kò, nítorí pé gbogbo àwọn àáfàá tó ṣáájú tó ṣáájú tán pọ̀ wọlé, àwọn sọ̀hábà, àwọn tabi'in, àwọn tabi'in tabi'in, àwọn sálàfù wa, kò sínú wọn tó mẹ́nu kò. Òun náà ni tilawatul Qur'an tilawatan ma'a tadabbur. Kama ka al-Qur'an ní kíka ìrònú sí, ní kíka àròrí, ní kíka ìfọkànbálọ, ní kíka ìtẹ̀lé ohun tí ń sọ, nítorí pé al-Qur'an kíkà ń ṣe ọ̀rọ̀ tó kàn ń lọ nú atẹ́gùn, ọ̀rọ̀ tí ò kú látàná rí, tí ò ní kú, ọ̀rọ̀ tó bá náà mu, tó bóni mu, tó bá títí láéláé mu ni, torí òun lọ́lọ́run bá fi to ètò ayé. Ká máa ka al-Qur'an pẹ̀lú ìmọ̀ rorí sí, ìmọ̀ mọ ohun tí al-Qur'an ń sọ. Afala yatadabbaruna al-Qur'an. Ọlọ́run ní ṣé kò wá yẹ kí wọ́n máa ronú pa ohun tí Qur'an ń sọ ni? Ama ala qulubin aqfaluha. Àbí wọ́n kàn ti ẹ̀ ha ní bẹnu ọkàn wọn náà tilẹ̀kùn pa síbẹ̀, kankan máa dún lórí ahọ́n. Láà fàtúbà, oríire mọ́ni fáwa ta lásìkò tá a mọ́ lọ jókòó ní àwọn halakot, ìbá jẹ́nu Ramadan, ìbá má ṣe Ramadan, tá a mọ́ lọ gbọ́ àlàyé nípa Al-Qur'an, bàbá lọ gbọ́ ẹ̀kọ́ nípa fíkíù, tá à ń gbọ́ nípa tawhid, tá à ń gbọ́ nípa tafsir, gbogbo òun yóò dàlẹ́ mọ́ gbọ́ tó ti lè jẹ́ pé inú Al-Qur'an náà ti yọ lára ẹ̀ náà ni. Ní gbé jami'ul ulum mustamaddatun min al-Qur'an, gbogbo àwọn ìmọ̀ tá a fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ẹ̀sìn yìí, inú Al-Qur'an náà ni wọ́n ti yọ. A lè fẹ́ kọ́yàn kọ́, a lè fẹ́ lo ìmọ̀ kan fi kọ́ ẹnìkankan ní nǹkan nípa ẹ̀sìn Islam tá a ní fi ẹ̀rí láti inú Al-Qur'an fi gbé ìmọ̀ ní lárugẹ. Ǹjẹ́ láti bẹ́ẹ̀ ká mọ ohun tí Al-Qur'an ń sọ, ó ṣe pàtàkì fẹ́mi àti yín. Ọ̀pọ̀lọpọ̀ wa tọ́rọ̀ bá débi ọ̀rọ̀ Al-Qur'an, ìgbà náà la máa ń sọ pé èmi yìí ṣàfà, èmi ń kéwú. Ọlọ́run ó sọ Al-Qur'an kalẹ̀, ó wá fún àwọn èèyàn lágbára àti tú sí gbogbo èdè tó wà láyé, téèyàn kankan ò fi ní níwí àwíjàre lé Ọlọ́run lé ń gbé ìwọ Ọlọ́run, ìwọ ló jẹ́ kí n gbọ́ yé ni n fi tẹ̀lé. Kò sí ohun tó jọ níwájú Ọlọ́run. Àyìn ìrójíṣẹ́ kan ju jíṣẹ́ Ọlọ́run ní kò ní ṣẹlẹ̀. Afala yatadabbaruna al-Qur'an walau kana min indi ghayri Allahi lawajadu fihi ikhtilafan kathira. Tí wọ́n bá wòye sí ohun tí Qur'an ń sọ lọ́rọ̀ ni, tí wọ́n ń gbọ́ lọ́tún, tán ń gbọ́ lọ́sì, tán ń gbọ́ tẹ̀léra wọn, tán ń gbọ́ tẹ̀léra wọn, tán ń fọkàn bá a lọ, tán ń gbé sí làákàyè gẹ́gẹ́ bí onílàákàyè tọ́lọ́run bá ṣe wọ́n, wọ́n rí i pé tó bá ṣe pé kì í ṣọ̀rọ̀ tó wá látọ̀dọ̀ Ọlọ́run ni, ìyapa pípọ̀ ó máa ṣẹlẹ̀ nínú ẹ̀. Wọ́n máa rí àwọn ọ̀rọ̀ tí ó máa takora wọn. Ẹ̀ ní rí ọ̀rọ̀ kan tó takò ọ̀kan nínú Al-Qur'an, àmọ́ ẹ lè rí àwọn ọ̀rọ̀ tọ́lọ́run bá gbé síbẹ̀ tó yẹn gbé nígbà kan rí ni mo ní kẹ́ ẹ lo eléyìí, ẹ má lò ó mọ́, lẹ́ni tí fi ń ṣèrọ̀rùn fún wa. Kì í ṣe gbogbo yàkàbí ó sọ Ọlọ́run láà, kò pọ̀jù Ọlọ́run ọba lọ.
Kò da ètò rúmọ́ Ọlọ́run Ọba lọ́wọ́. Àwa lọ́lọ́run Ọba ń wá ìrọ̀rùn fún. Yuridullahu bikumul yusr wala yuridu bikumul usr. Ọlọ́run ní mi ń fẹ́ ìnira fún yín, ẹ̀dá mi ni yín, èmi mo dá yín. Wa khuliqal insanu da'ifa, ẹ sì lẹ pípọ̀ ní dídá tí mo dá yín. Ṣùgbọ́n ohun tí ó ṣẹlẹ̀ ni wípé mo fi àwọn ọ̀nà rọrùn fún yín tó yẹ ń gbé lílẹ̀ náà yóò máa ṣe déédéé ẹ̀ tẹ́ ẹ̀ fi ní mọ̀dàmú. Ká máa ka Al-Qur'an, ká máa tẹ̀lé ohun tí Qur'an ń sọ, ó ṣe pàtàkì gan. Lẹ́ẹ̀fì rí àwọn àfáà al-Qur'an, à ń pe àkọlé kan nínú àwọn ẹ̀kọ́ báwo la ṣe ń ka Qur'an gbà nígbé al-waqf wal-ibtida, báwo la ṣe ń dúró, báwo la ṣe ń tún gbé. Ẹni tó bá mọ ohun tí Qur'an ń sọ yóò mọ ń bolo yẹ kóhun dúró, yóò mọ ń bolo yẹ kóhun tún gbé. Ẹni tí bá ń kàn ka Al-Qur'an, tí kàn ka ọ̀rọ̀ sínú atẹ́gùn, yóò kàn máa kà bó ṣe wù. Ibi tí ò yẹ kó gbé dúró yóò dúró ńbẹ̀, ibi tí ò yẹ kó gbé tún gbé yóò gbé ńbẹ̀. Ọ̀rọ̀ náà wà ní ìtumọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Lárúbáwá lọ́la ń gbé wọ́n jẹ́ elédè tí Al-Qur'ani sọ̀kalẹ̀ sí. Nígbà tó jẹ́ ńgbà àwọn náà ni wọ́n ń lo ayé ńgbà náà jù, àwọn làìgbọràn wọ́n sì ní agbára jù. Ọ̀rọ̀ tí ó ṣe déédéé wọn tí wọ́n rí gbọ́ tán a rí pé èyí kì í ṣọ̀rọ̀ ọmọ èèyàn náà lọ́lọ́run bá gbé kalẹ̀ fún wọn. Gbogbo àwọn tí ó mọ̀ dé lẹ́yìn wọn àti gbọ́ yóò ní ní wọn lára. Lọ́lọ́run fi ní walaqad yassarna al-Qur'ana lidhikr, àti ṣe al-Qur'ani ní ìrọ̀rùn níbi àti fi ṣèrántí. Alhamdulillah, ègún ó gbọ́, kò ní tako làákàyè. Yorùbá ó gbọ́, Haúsá ó gbọ́, Àgànyìn ó gbọ́, gbogbo àwọn èdè míì tá a mọ̀, gbogbo wọn náà ó gbọ́, kò ní tako làákàyè gbogbo ẹni tó wà lálàáfíà. Gbogbo tó lọ́n sọ sínú Al-Qur'an láti ìbẹ̀rẹ̀ fi dé parí, kò sí àyè kan bẹ̀ tó tako làákàyè tó wà lálàáfíà dáadáa. Ló fi já sí pé Qur'an tá a fi mọ́kà fẹ́ni tí ò gbédè nínú ìdájọ́ ni pé àtàlákì kó lọ kọ́ lọ́dọ̀ ẹni tó ti kọ́, tó ti mọ̀, tóun ti gbédè. Ẹ rí kíní kan wà lọ́dọ̀ àwọn oníwèé tá à ń pè ní licence àbí autorisation àbí attestation. Ìyẹn ni pé lágbájá gbàwé, ìwọ náà ti kọ́ kíní yìí, ó ti mọ̀. Ẹni tó bá kọ́ Al-Qur'ani tó mọ̀, ìwé bẹ́ẹ̀ mọ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀ tá à ń pè ní ìjáza. Ìjáza ni àyọ̀ǹda fún ẹ pé ìwọ náà èyí tó mọ̀ yìí o fi lé ẹlòmíì láhàn. Nítorí pé nínú ìdájọ́ Qur'an ni pé má jókòó kó dáa kọ́ fún rẹ̀ kó lóhun ti máa kà fúnra àwọn, o gbọ́dọ̀ láàfà. Ẹni tọ́lọ́wọ́n bá fi rán òun ni Jibril alayhi salatu wa salam, Ọlọ́run fún rẹ̀ láfà ẹ̀. Ẹni tọ́lọ́wọ́n bá ní pé kó gbé fún òun ni Muhammad sallallahu alayhi wa sallam. Muhammad pápá mọ̀ gbé Jibril láfà, òun sì gbà láàfà. Ọlọ́run wa paláṣẹ nínú Al-Qur'an, la tuharrik lisanak lita'jala bihi, má ma ṣáájú fẹ́ gbé ahọ́n fi lóhun fẹ́ fi kàn kankan. Inna alayna jam'ahu wa qur'ana, àwa ti gbé tírà ránṣẹ́ sí ẹ, ṣùgbọ́n bó ṣe lò àti bó ṣe kà, àwa la fẹ́ kó jọ fún ẹ. Fa idha qara'na, má dẹ́tí inú kó má gbọ́ kàkà fún ẹ, tábà kà fún ẹ, fattabi' qur'ana, ìwọ náà kà á tẹ̀lé wa lẹ́yìn. Àwa tọ́lọ́wọ́n bá ń sọ, Ọlọ́wọ́n bá fi ń gbọ́lá fún Jibril ni. Jibril lọ́lọ́wọ́n bá rán, nítorí gbọ́ Ọlọ́wọ́n bá fún rẹ̀, ó kọ́kọ́ ṣe kí ni, ó kà fún Jibril kí Jibril tó máa kà fún Muhammad sallallahu alayhi wa sallam. Idan kama ka Qur'an, tẹ̀lé ìtumọ̀ rẹ̀ lẹ́ni tí fi ń ronú pa ohun tí Qur'an ń sọ. Ìdájọ́ kan ní tó ṣe pàtàkì níbi kíkà al-Qur'an tá a sì fi mọ̀ àfi ká láfa, ká tẹ̀lé ipa àfà. Il faut forcément emboîter les pas de son maître. Il faut forcément avoir un maître coranique. Ìyẹn gbọ́dọ̀ ní àáfàá kan tí ń kọ́ yẹn lálùkùránì, nítorí pé nítorí òun ti kọ́, ó ti gba ìwé ẹ̀rí pé mo kọ́, mo lè ká, mo mọ ibi tí ń ti gbé, mo mọ ibi tí ń ti dúró, mo mọ bó ṣe yẹ kí n sopọ̀, mo mọ bó ṣe yẹ kí n já sọ́tọ̀ọ̀tọ̀. Òun náà wà tún gbé bẹ́ẹ̀ fáwọn ọmọ. Lásán kọ́ la Nabi sallallahu alaihi wasallam fi sọ fún wa, man arada an yaqra al-Qur'ana ghaddan kama unzil, ẹni tó bá mọ̀ pé òun fẹ́ ka al-Qur'ani ní dèdè bá ṣe sọ ọ́ kalẹ̀ fẹ́mi Muhammad o, falyaqra ala ibni ummi abd. Ń dárúkọ Abdullahi ibn Mas'ud ń gbé kó lọ kọ́ alukur'an kíkà lọ́dọ̀ rẹ̀. Òun nìkan kọ́, ànábì dídì nàka sí àwọn sọ̀hábà kan pé ẹ̀yin yìí mo fẹnu mi fi fún yín ní ìjáza pé ẹ ti mọ ẹ̀kọ́ àwọn ẹlòmíì. Wọ́n pọ̀ dáadáa, wọ́n pọ̀ dáadáa. Ǹjẹ́ nínú àwọn ìdájọ́ òun ni pé ká máa ṣe kíni, ká máa ka alukur'an tẹ̀lé ohun tí alukur'an bá ń sọ lọ́rọ̀. Bákan náà, kíka alukur'an làbúdà an yakuna tilawa mujawwada, dandan ni kàkà pẹ̀lú tajwid. Àṣẹ Ọlọ́run sọ bẹ́ẹ̀, àṣẹ ànábì sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lásìkò tá a wà yìí, a mú tajwid lílò nínú alukur'an, a mú ní nǹkan tí ò le kókó jù ń gbé à ní ká mọ́ ká nira wa lára. Bẹ́ẹ̀ ni kò tẹ̀ sí nira nínú tajwid pápá fún rẹ̀ ti tẹ́lẹ̀. Tá a máa sọ pé inna, o lè má mọ̀ kí ni jẹ́ inna, kí ló ṣe ń bẹ̀, o lè má mọ̀ kí ló dé tó ṣe bẹ́ẹ̀, o lè má mọ̀, àmọ́ dandan ni kò ṣe bẹ́ẹ̀. Wọ́n sọ pé kí ni nǹkan tó ṣe ń bẹ̀ nísìnyí, kí ló ṣẹlẹ̀ tó fi ṣe bẹ́ẹ̀, ìmọ̀ o, kí ló dé tó wá kà bẹ́ẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ la gbọ́dọ̀ kà. Ló fi já sí pé ta'allumu tajwid fardu kifaya, ká kọ́ nípa àlàyé tajwid kì í ṣọ̀ràn yàn lórí gbogbo wa. Táwọn kan bá ti mọ̀ ó ti tó, àwọn ò mọ̀ tàn mọ́lẹ̀ fún gbogbo àwọn tó kù. Walakinna tatbiqa tajwid fi tilawa wajib, ṣùgbọ́n ká lo tajwid nínú tìláwà ká fi ka alukur'an ọ̀ràn yàn ni o. Nítorí pé kí ni Ọlọ́run ọba ọba àlekí ọlá ó ní wa rattilil qur'ana tartila, ẹ ka alukur'an ní kíkà tajwid níbi mo ṣe gbé kalẹ̀. Gbogbo àwọn àfa lọ́lọ́kan òjọ̀kan, gbogbo wọn náà ní kí ni wọ́n gbẹ́nu gbérí gbogbo àwọn ààyè ni. Nínú àwọn ìdájọ́ tí ń bẹ fún tilawatul Qur'an, òun ni gbogbo àwọn ibi tí a mẹ́nubà yìí ní ọlọ́kan òjọ̀kan. Téèyàn ò sì gbọ́dọ̀ mú ní nǹkan eré, torí bẹ́ẹ̀ yẹn bá mú ní nǹkan eré, yóò wá ṣẹlẹ̀ wípé onítọ̀hún padà máa gba ìdájọ́ ẹni tí ń lo ìfẹ́ ẹnu níbi ìbáàdà. Bí yẹn bá sì ń lo ìfẹ́ ẹnu níbi ìbáàdà, kọ́lọ́hún tó gbaṣẹ́ lọ́dọ̀ èèyàn, nǹkan méjì gbọ́dọ̀ ṣẹlẹ̀. Àkọ́kọ́ àti sọ́tẹ́lẹ̀, òun ni al-ikhlas, kéèyàn ṣe nítorí Ọlọ́run. Èkejì al-mutaba'a, kéèyàn ṣe lẹ́ni tí fi ń tẹ̀lé orí pa ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Bí yẹn bá wá ń lo ìfẹ́ ẹnu, èkejì ni ó bọ̀ mọ́ lọ́wọ́, yàjá sí pé ó lò fẹ́nu tiẹ̀, kò lò fẹ́nu ànábì sallallahu alaihi wa sallam, kò ní padà rí ẹ̀san iṣẹ́ tó ṣe. Kọ́lọ́hún má ṣe wá ní ẹni tí ó ṣe àṣedànù. Idan nínú àwọn ìdájọ́ òun ni wípé kí a máa ka alukur'an pẹ̀lú tajwid. Bákan náà, nínú àwọn ihun tí ó jẹ́ ẹ̀kọ́ àbí ìdájọ́ tí èèyàn gbọ́dọ̀ máa lò fún alukur'an jùlọ, òun ni pé ká máa kà nínú tírà lọ́pọ̀lọpọ̀ jù, ó dáa ju ká máa lórí, ó dáa ká máa wá wọnú tírà fi kà á kí terí lè jókòó dáadáa, ó ṣe pàtàkì púpọ̀. Bákan náà, tá bá fẹ́ ka alukur'an, nǹkan lè jókòó kí ni mo fẹ́ ka alukur'an kí kan tẹnubọ kur'an kí bẹ̀rẹ̀ sí ni máa kà á lọ là, mo láti lè wá sọ́ọ́rí lọ́dọ̀ Ọlọ́run kò níbi ṣèitán tí máa ń da ọkàn rú, tí máa ń daṣẹ́ rú. O lè máa ka Quran lọ kó bẹ̀rẹ̀ dáadáa, nígbà tí yóò bá ṣiṣẹ́ ju díẹ̀ tó ń gbé àwọn èèyàn ti pọ̀ tán gbọ́ wọn, ìbàjẹ́ nù òrun, ìbàjẹ́ nù mọ́ṣáláṣí, ìbàjẹ́ nù ilé, ìgbà náà ni ìgbéraga ó kàn wọnú ẹ̀mí ẹ̀, kárí mi ó kàn wọnú ẹ̀mí ẹ̀, àbí bákanbákan. Al-isti'adha, Ọlọ́run bá sọ fún Anabi sallallahu alayhi wa sallam, ó ní fa idha qara'ta al-Qur'an, nígbà tó bá di pé ó fẹ́ ka al-Qur'an, fasta'idh billah, fi Ọlọ́run wá ṣọ́rí, mina shaytani rajim, kó o níbi shaytan ẹni ègbé ẹni làánà. Bákan náà, tí yẹn bá fẹ́ ka al-Qur'an, tó bá ṣe àwùdù, bẹ́ẹ̀ náà ló tún ṣe bisimilahi Rahman rahim, nítorí pé kí ni bá a ṣe bá a látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam ni bọ́lọ́hún náà ṣe gbé kalẹ̀ sínú al-Qur'an nìyẹn. Nínú àwọn ìdájọ́ tí yẹn gbọ́dọ̀ ṣọ́ Annahyu anil qira'ati bil alhanil fitriyya, bil alhani almutaraba aw almutaraba. Annahyu anil qira'ati bil alhani almutaraba. A gbọ́dọ̀ máa ka alukur'an ní kíkà kan tí dúndùn wa, ohun tá a fẹ́ fi máa kà á yóò máa jẹ́ ohun kan tí ó máa fẹ́ mú eré dání, àbí ohun kan tí ó máa fẹ́ mú ìfọ́núfọ́ra dání, àbí ohun kan tí ó máa fẹ́ mú ìfìnkanṣe yẹ̀yẹ́ dání, bíi kéèyàn máa dún bí ẹni ń kọrin. Ẹnìkan tó ti wo fíìmù kan, tó ti rí wọ́n ṣe ń kọrin nínú fíìmù náà, kóun náà máa gbé orin sórí ohun orin tí wọ́n, kóun náà máa ka Quran sórí ohun orin tó gbọ́ nínú fíìmù, kó máa lóun fi ń ka Quran. Àbí kéèyàn ká sọ pé èmi náà mo fẹ́ yọ ohun tèmi náà jáde tó yàtọ̀ sí èyí táwọn èèyàn ti máa ń lò tẹ́lẹ̀, káwọn sọ pé ohun lágbájá ní náà lòun máa fi ń ka Quran, ní ohun kan tó ṣe wípé tá a bá wo dúndún rẹ̀, kò padà mú ìpayà wá bá wa pàpà, kò mú ìròrí nípa ohun tí Quran sọ pàpà kò mú wá, bí ó ṣe ń pé fàájì ló mú wá. A gbọ́dọ̀ máa ka Quran ní kíka fàájì. Kódà nínú àwọn ìdájọ́ tí ń bẹ fún Al-Qur'an ni wípé tí yẹn bá dé àwọn ààyè tí Ọlọ́run bá ti sọ̀rọ̀ ìkẹ́, kí èèyàn máa dúró kó máa tọrọ ìkẹ́. Nígbà tí èèyàn bá dé àwọn ààyè tọ́lọ́run bá ti sọ̀rọ̀ àlìjánà àbí àdéhùn àlìjánà fáwọn ẹni rere, kó lè pápá tọrọ gbọ́ Ọlọ́run ṣe mí lẹ́ni tí àdéhùn yóò tọ́ sí. Nígbà tí èèyàn bá ń ka Al-Qur'an, tó bá débi àwọn ààyè tọ́lọ́run tó ti ṣèlérí ìyà, tó sọ̀rọ̀ bínú, kí èèyàn máa wáṣọ rí lọ́dọ̀ Ọlọ́run kúrò níbi àwọn ìbínú Ọlọ́run àti ìlérí ìyà rẹ̀. Èyí tó dáa jù, ó lè má jẹ́ gbogbo gbà, nítorí ó wà ó ní ṣe pẹ̀lú ìṣesí tíyẹn bá wà tíyẹn bá fẹ́ fi ka Qur'an. Àmọ́ èyí tó dáa jù ni pé kíyẹn máa wá àsìkò àti àyè tó fẹ́ fi ka Qur'an, débi pé jíjókòó rẹ̀ ńkọ́ yóò máa kọjú mọ́ kíbla. Nínú àwọn nǹkan tá a wá gbọ́dọ̀ mọ̀, ìjìlálul Qur'ani wa ta'zimuhu. A ti sọ lásọpọ̀ ọ̀rọ̀ nígbà tá a bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, nígbà tá a ń sọ̀rọ̀ ìmọ́tótó, òun ni pé ká mọ rírì àti títóbi fún Al-Qur'an, rírì ẹ̀, ìpàtàkì ẹ̀ àti títóbi rẹ̀, ọ̀wọ̀ kó mọ̀ wà fún wa, ká má jókòó lẹ́ni tí ń ka Qur'an bí ìgbà tá à ń ka journal. Ẹlòmíì ó kẹsẹ̀ lẹ́sẹ̀, yóò máa ka, yóò máa bí ṣe máa ń ka journal bẹ́ẹ̀ náà ni yóò gbé Qur'an, yóò máa ka Qur'an. Ó lè máa ka Qur'an lọ, nígbà tó bá ṣe ìṣẹ́jú díẹ̀, ó lè pàdé kó bá yẹn sọ̀rọ̀, kó ṣàwòye díẹ̀, kó tó máa ka nǹkan lọ. Tó bá tó yá, kó tó gbọ́ tẹ̀lé díẹ̀, kó tó máa ka. Ẹ̀fun ní títóbi, ẹ̀fun ní rírì ẹ̀, ẹ̀fun lákàkún. Ara ẹ̀ náà làwa tá a máa ń gbé cassette kalẹ̀, tá a máa lu cassette, ìbàjẹ́ nu portable, ìbàjẹ́ ń tẹ̀lé. Tó bá ń gbọ́ Al-Qur'an, gbọ́ pẹ̀lú ọ̀wọ̀, má gbé síbẹ̀ kí wọ́n àlejò wá wá ẹ má wọlé Qur'an ń dùn ó, bẹ́ẹ̀ náà ń ṣàròyé, ẹ kú náwó jẹta, ẹ kú gbá, ẹ kú alálàlàlàlà. Kódà kódà ìyẹn gbọ́dọ̀ fún Qur'an ní rírì àti ọ̀wọ̀ tí ó ṣe pàtàkì fún. Bákan náà, nínú àwọn ìdájọ́ tí èèyàn tún gbọ́dọ̀ mọ̀ nípa Al-Qur'an, òun ni pé àti sọ́ngbà gbọ́dọ̀ mọ̀ ká ní kíka fàájì, àmọ́ ká jẹ́ kí ohùn wa kó máa jáde dáadáa nígbà tá a bá ń ka Al-Qur'an, kó jẹ́ ohùn tí ó dùn. Ká mú lára àwọn ẹni tó jẹ́ àwọn àìmà, àwọn ìmáàmù lónìí tó ti ń darí èèyàn nínú òrun kíkí nínú Qur'an, káwa náà fohùn fi jọ wọ́n níbà agbára tá a bá ní. Tá a bá lè fi ohùn jọ wọ́n níbà agbára, káwa náà kà bóhùn wa bá ṣe ń wá, láì ní takaluf, ìmọ̀ níní lára, ìmọ̀ túlàsí ara ẹni kó má sínú ẹ̀. Tí yóò bá ti sínú ẹ̀, kò sí láì fi kàn níbi pé kí ẹ máa ka Al-Qur'an. Bákan náà, kí ẹ máa ṣọ́ àwọn ààyè tí ó bá tọrọ pé kí ẹ forí balẹ̀ nínú Al-Qur'an. Àwọn ààyè tó yẹ ká forí balẹ̀ nínú Al-Qur'an tó lọ bí 13 àbí 14 lórí báwọn àfa ṣe sọ. Bí wọn bá dá àwọn ààyè ni, èyí tó wà nítòsí jù tá a sọ fúnra wa, òun ni Suratul Alaq, Iqra, àkọ́kọ́ àyà 5 tó sọ̀kalẹ̀ fún Anabi sallallahu alaihi wasallam nínú Al-Qur'an. Tabaka sura náà délẹ̀, wọ́n ní wasjud waqtarib, forí balẹ̀ fọlọ́run, kó wá ìsúnmọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run. Irú àwọn ààyè bẹ́ẹ̀ ni ìyẹn gbọ́dọ̀ ṣe kíni, Èèyàn gbọ́dọ̀ máa lọ sujud. Bákan náà, kíyàn máa ka alukur'an ní kíkà tó ṣe wípé olódiwọ̀n bá la fíà bá ṣe wà lára ẹ̀. Mọ́tòlá sí ara ẹ̀ ń gbé a wọ́n ní tíyàn bá parí ẹ̀ níjọ́ 3 ó da, níjọ́ 5 ó da, kí wọ́n náà agbára ẹ̀ ò bá kà ju ìṣẹ́jú 10 lọ, kà ìṣẹ́jú 10 náà. Má ka ní kíkà tó yẹ pé aago tó ń kà sí ara ẹ̀ ó balẹ̀. Tó bá ti di pé òun kà ló ti ń yán, òun kà ní rẹ̀ ló ń kà ló ń mí lókè lókè, ẹ̀mẹ́wàá ní aráàfin bọ́ lẹ́nu ẹ̀ filẹ̀. Tó bá tún rójú tù torí rẹ̀ dáadáa, báàrọ̀ ni kàyí tó bá kà, bọ́sàn ni kàyí tó bá kà, bí ìrọ̀lẹ́ ni kàyí tó bá kà, bálẹ̀ ni kàyí tó bá kà. Má mú rẹ̀ ní mú pé bí nǹkan mi lọ. Mú rẹ̀ ní mú pé mo gbọ́dọ̀ mọ ka Al-Qur'an, àmọ́ kì í mo gbọ́dọ̀ náà ò gbọ́dọ̀ jẹ́ èyí tí ó kó bá ìṣẹ̀mí àlàáfíà mi. Gbogbo ẹjọ́ mọ́ ó gbọ́dọ̀ jọ mọ́ lọ lẹ́sẹẹsẹ. Nítorí pé kí ni ara tó fẹ́ fi ka Qur'an, òun náà lẹ́tọ̀ọ́ kó sinmi o, òun náà lẹ́tọ̀ọ́ kó tún ṣe nǹkan mi. Nígbà míì wà kódà ìyẹn bá jókòó tí ìyẹn bá ń ka Qur'an, yóò padà ń gbé ọ̀rọ̀ yìí nídìí pé kí n dìde kí n rìn díẹ̀. Omi tí èrò bá fẹ́ pọ̀ fún yàn, gbé Qur'an kalẹ̀, rìn lọ, jáde lọ, ṣeré lọ, gbàtẹ́gùn sí lákàyè kó padà sẹ́yìn tó bá mọ̀ pé ó fẹ́ ka Al-Qur'an. Gbogbo àwọn eléyìí lára àwọn ìdájọ́ àti ẹ̀kọ́ tí yẹn lè mójútó nígbà tí ìyẹn bá ń ka Al-Qur'an ni. Atọ́ ọlọ́dọ̀ Ọlọ́run ọba ọba àlekèọlá, ọba tó ṣe wá ní jama tí ń bẹ nínú àwọn alálùkùrán, kó dákun kó fi Qur'an kíkà kó fi ṣe rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wa, kó sì ṣe wá lẹ́ni tó ṣe wípé àwọn ìdájọ́ tó yẹ ká máa lò ká tó ka Qur'an àti nínú Qur'an kíkà kó jẹ́ ó já sí rọrùn fún wa. Ẹ̀yin mùsùlùmí, àkíyèsí pàtàkì òun ni wípé Al-Qur'an tẹ́ rí yìí kò lákẹgbẹ́ nínú gbogbo ohun tí ń jẹ́ ìwé tọ́mọ èèyàn ń kọ láyé o. Àwọn akẹ́kọ̀ọ́ máa ń ṣe bá àwọn èèyàn ló kọ, àwọn èèyàn ló kọ ohun tẹ́ ń rí nínú ìwé, àwọn èèyàn kọ́ ló sọ Al-Qur'an kalẹ̀ o, ọ̀rọ̀ tó ń sọ láti sánmà ni o. Al-Qur'an bùkátà ká kọ́ nípa ẹ̀, ká kọ́ nípa ẹ̀. Ẹ̀yin náà ẹ̀ wo Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó ní khayrukum, ẹni tó dájú nínú yín, ẹni tó dájú nínú yín, khayr, ẹni tó fi lóore jù nínú yín, man ta'allama al-Qur'an, òun lẹni tó kọ́ al-Qur'an, wa 'allamahu, tí wàá ń kọ́ ẹlòmíì. Kájagun sójú ọ̀nà Ọlọ́run sì wà ń bẹ̀ o, ká kọ́ mọ́sálásí wà ń bẹ̀. Ẹlòmíì tó kọ́ odidi mọ́sálásí tó ná plus de 30 millions, 40 millions, yóò tóbi lójú ẹ̀, yóò máa rí i pé ìmáàmù tó kàn jókòó kalẹ̀ nínú mọ́sálásí tí kọ́ yẹn lọ Al-Qur'an náà wà ní kíni, nǹkan méjì tí ò jọra wọn ni. Tí mọ́sálásí bá wà ń dùn ó tá ààrẹ ni tó mọ Kùránì ká, ṣé mọ́sálásí náà wúlò ni? Mọ́sálásí tá a bá ti rí gbọ́n kírun nù àwọn ka Kùránì, kí ni wúlò rẹ̀? Kò sáǹfààní. Al-Kùránì ṣe pàtàkì ní ohun tí yẹn gbọ́dọ̀ dààmú àti lòdì kíkọ́ rẹ̀, kéèyàn kọ́ àwọn ìdájọ́ ẹ̀, kéèyàn kọ́ gbogbo ohun tí ń jẹ́ ìdájọ́ tó dìrọ̀ mọ́ Kùránì. Ẹ má gbàgbé o, mo máa ń sábà sọ, Kùránì kò lẹ̀ mọ́ nǹkan kan kí nǹkan náà má padà di nǹkan iyì àtàpọ́nlé àti nǹkan ọ̀ṣọ́ àti nǹkan tó yáyì. Kí ló fà á? Ọba tó yáyì ló sọ ọ́ lọ́rọ̀. Ọ̀rọ̀ ọba tó yáyì ni, ọ̀rọ̀ ọba abíyì ni. Nígbà tí ó gbé fún Jibril, aṣáájú àwọn màlẹ́kà tó fi ń gba yìí jù. Nígbà tí ó sọ̀kalẹ̀, ó sọ̀kalẹ̀ ní òru tó fi ju gbogbo òru lọ, òru abíyì tí ń jẹ́ òru Laylatul Qadr. Nígbà tí Ọlọ́run tó fẹ́ gbé kalẹ̀, ó gbé kalẹ̀ sí ààyè tó fi níyì ju gbogbo ààyè lọ láyé, òun ni Maka. Tana wá gbé fún, gbé fi jíṣẹ́ fún wọn, òun náà lànà bí Muhammad sallallahu alayhi wa sallam. Kò sẹ́ni tó níyì tó ní gbogbo àwọn èèyàn. Àwọn wo ló fi jíṣẹ́ fún? Òun làwọn mùsùlùmí. Kò sí ìjọ tó da tó níyì tó ìjọ àwa mùsùlùmí. Kuntum khayra umma, ẹ̀yin ní àwùjọ tó fi dáa jù tá a padà gbé jáde fáwọn èèyàn ní pé ẹ darapọ̀. Ǹjẹ́ nítorí bẹ́ẹ̀, àwa mùsùlùmí, ẹ jẹ́ ká kó àkólé kan alukur'an àti kíkà rẹ̀ àtàwọn ìdájọ́ tí ń bẹ fún, àwọn ìdájọ́ tí ń bẹ fún, àwọn ìdájọ́ tí ń bẹ fún níbi àmójútó, àwọn ìdájọ́ tí ń bẹ fún níbi àkólé kan, àwọn ìdájọ́ tí ń bẹ fún níbi kíkà, àwọn ìdájọ́ tí ń bẹ fún níbi lílò. Nítorí pé iyì alukur'an òun ni kó já sí pé ohun tí Kur'an ń sọ Òun la fi ń ṣayé. Tó bá ṣe pé ohun tá a fi ń ṣayé wà lẹ́gbẹ̀ẹ́ kan, Kùránì wà lẹ́gbẹ̀ẹ́ kan, la sì máa kà lágbọ́yé, wàláhì aburú ńlá ni o. Ọlọ́run má ṣe wá lẹ́ni aburú o. Ọlọ́run má ṣe wá lẹ́ni aburú o. Èyí tá a sọ yìí, Ọlọ́run dákun má ṣe ní àṣemọ́ fíìmù àtìyín. Lágbára Ọlọ́run, nígbà tí ó bá tó máa fi di àyájọ́ ọjọ́ mi, a tún máa nípàdé rẹ̀ tá a máa tẹ̀síwájú lórí ètò wa, ètò ẹ̀kọ́ Alukur'an. Kí Ọlọ́run bá kó má ṣe rírì mi àtìyín, kó má ṣe léèwọ̀. Hada wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.